Nìkan nínú àwọn mọ̀lẹ́bí ọkọ tí wọ́n lè jáde tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ pẹ̀lú àwọn ọmọ òun bá rí wọn. Ah ah, àwọn ìbejì ní ilẹ̀ ti dàgbà ẹ báwọn àká ẹ mọ̀ bí kàṣe máa ṣe. Ah, orí ìyá yín owó yín o, ilẹ̀ ti yá tó báyìí, ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́, ọfẹsẹ̀ méjèèjì bẹ́, ọbẹ̀ sílẹ̀ alákìsà, ọ̀sà alákìsà tó ń gbà sọ ọ̀kan mo ní obì ó kì í béjì lọ bí Yorùbá ṣe é kì í.
Àwọn ní ẹnìyàn.
Lọ́ba ní ibo ni wọ́n ń gbé, ìyẹn sì ti mọ̀ fáwọn àkájọ́ sí tó lè ń jáde nu tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ pẹ̀lú àwọn ọmọ, ó níbi àwọn ń gbé jìnnà. Àṣebíyàn ti ń lọ ní yọ tẹ̀lé wọn. Ẹ pé gbogbo ká tẹ̀lé ni mọ́ padà, Ọlọ́run wọnú Ramadana ìbá ń ká wọn kúrò lójú ọ̀nà fún mi.
Tẹ̀lé ni mọ́yà Ọlọ́run.
Gbogbo ogun àtẹ̀lé ni mọ́yà, Ọlọ́run bá ń bì wọ́n dànù.
Àwọn ọ̀tá tẹ̀lé.
Gbogbo àwọn tí tẹ̀ mọ́ ń bọ̀, gbogbo àwọn tí tẹ̀lé yẹn dọ́jà tí wọ́n pè ọ́ sámọ̀ pawó nú ajáde apẹ̀rẹ̀, Ọlọ́run bá ń ká wọn kúrò lójú ọ̀nà. Arákùnrin ti ọwọ́ ń tẹ̀lé ìyá àbejì àtàwọn àbejì láti lọ rèé mọ ibi tí wọ́n ń gbé.
Ó tẹ̀lé wọn.
Ó sá padà mọ́ bẹ̀. Òun lọ́wọ́ lọ sọ fún àwọn mọ̀lẹ́bí ìjọ́sí wípé òkú tá a sin ẹsẹ̀ rẹ̀ yọ ọ́ lẹ̀. Ìyá àbejì tá a lé jáde pẹ̀lú àwọn àbejì tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tá a jẹ́ ọ̀wẹ̀ fún wọn, àwọn ọmọ ti dàgbà o. Kọ́mọ wàá jẹ́ pé bí wọ́n bá dàgbà tí wọ́n ní láárí, wọ́n padà lọ béèrè ikú tó pa bàbá wọn. Ẹ jẹ́ àmọ́ ń tá a ṣe sí i. Ọlọ́run léèyàn rẹ ni ó mo fẹ́ júwe èèyàn rẹ fún wa.
وعباد الرحمن.
Ọlọ́run láwọn tí wọ́n jẹ́rú sí èmi Ọlọ́run tí wọ́n mọ̀ mí lọ́lọ́run.
الذين يمشون على الأرض هونا.
Ọlọ́run ní tí wọ́n bá ń lọ lórí ilẹ̀ wọn ò ní rìnrìn táǹkù táǹkù.
وعباد الرحمن الذين يمشون
Allah.
على الأرض هونا.
Tí wọ́n bá lówó lọ́jà nínú àwọn olófin, wọn ò ní gun àwọn tí ò lówó gàràgàrà.
الذين يمشون على الأرض هونا.
Èèlò lo ní lọ́tẹ́nìkan kan ọ̀jọ́ lójú.
الذين يمشون على الأرض هونا.
Ipò wo ló ní, oògùn wo ló ní, tíra wo lọmọ tẹ́nìkan ọ̀jọ́ lójú.
الذين يمشون على الأرض هونا.
Ọlọ́ni àkọ́kọ́ ń tẹ́ fi mèèyàn re kò ní jọra rẹ̀ lójú, yóò tẹríba bọ́bá rẹ̀ èèyàn, bọ́ra àfẹ́ ẹgbẹ́, bọ́rọ̀ ọmọ kékeré yóò tẹríba.
وعباد الرحمن الذين يمشون على الأرض هونا.
Yóò máa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, kò ní gún ẹnì kankan gàràgàrà.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
وعباد الرحمن.
Ẹ̀yin olófì, ẹ̀yin lẹ pè mí lónìí.
عباد الرحمن.
Ẹ wo sẹ́ẹ̀rí pé ẹ wò báwọn ẹ̀yà ń ṣe jókòó, bí wọ́n ṣe jókòó yìí, ó yẹ Islam àbí ó yẹ Islam?
وعباد الرحمن.
Ọlọ́run ní àwọn tó ṣe pé ó jẹ́ irúsìn èmi Ọlọ́run.
الذين يمشون على الأرض هونا.
Tọ́ba rẹ̀ ní kejì rẹ̀ tí wọ́n fẹ́ rajà rẹ̀ yóò bá tà á.
يمشون على الأرض هونا.
Kò ní torí pé ní kejì òun tà kó pé wọ́n sọ oògùn sínú ṣọ́ọ̀bù rẹ̀.
الذين يمشون
Allah.
على الأرض هونا.
Ọlọ́run wá ní ìwọ.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Kò sí tẹ́nìkan lè ṣe sí kò ní ní lára.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما.
Nínú àwọn qualities tá a fi lè pè èèyàn léèyàn rẹ̀, torí pọ́lọ́n ló méèyàn rẹ̀, ẹ jẹ́ n bi wá léèrè. Ṣé àáfàá lèèyàn rẹ̀ àbí pásítọ̀? Ṣé ìmáàmù mọ́sálásí lèèyàn rẹ̀ àbí dàdánì? Ìyá ẹlẹ́ran ló lèèyàn rẹ̀ ní àbí ìyá aláṣọ? Oníṣègùn lèèyàn rẹ̀ ní, ìjọba lèèyàn rẹ̀ ní àbí mẹ̀kúnnù?
Ta lè yan re? Ẹ jẹ́ wábi tá a wé yan re sí.
Ìmáàmù ni àbí dàda ni?
Ìmáàmù lè yan re àbí dàdá ni? Ẹ mọ ara rẹ̀ lè yan re kọ́nà wọ́. Èsè àìsè yẹn bú ọ̀dà èèyàn re lèmi. Àwọn èèyàn kọ́kọ́ káwọ́ lẹ̀, ó ronú wà tí ń bẹ lọ́wọ́ rẹ̀ kọ̀ ná pé máa bọ́dọ̀ pé èèyàn re ni mí. Òun tó ń gbẹ́ran ní májú máa sùn báyìí lòun wá lé èèyàn re. Nawọ́ sókè, èèyàn re dàkọ́ nawọ́. Ọ̀dà èèyàn re lèmi. Ẹ̀ ná dáadáa, raise up your hand. Èèyàn re lèmi, ẹ pariwo aláwù lẹ́ẹ̀kan náà.
وعباد الرحمن.
Inú àwọn qualities tá a fi mèèyàn re, àkọ́kọ́ ni pé gbogbo ẹni ó bá sí ọ lọ rèé dáríjì. N ò ní kí mọ́, àjọ yanra wa lódì wọ sàárè ni, èyí ṣe èèyàn rè. Ẹlẹ́ẹ̀kejì, ọwọ́ ni alladhina yunfikuna
في السراء والضراء.
Bá ń wí ni.
الذين ينفقون في السراء والضراء.
Ẹ̀yin ìyá wa, ìtẹ́ fi mèèyàn rè, Kùránì ní sọ yìí o.
الذين ينفقون في السراء والضراء.
Ọlọ́run ní tẹ́ fi mèèyàn rè, àwọn tí ń náwó wọn fẹ́ ni ebi ń pa.
ينفقون في السراء والضراء.
Lẹ́nu gba Ramadana dé, ó ti ra tíì fún yàn, ó ti gbóúnjẹ sàárì fún yàn, ó ti gbóúnjẹ sínú fún yàn.
ينفقون في السراء والضراء.
Ọlọ́run láwọn tí ń náwó wọn ní kọ̀rọ̀ àti ní gbangba, ǹgbàtàrà dẹ̀ wọ́n, wọ́n ń ná, ǹgbà tó pọ̀ wọ́n ń ná, ǹgbà tó kéré wọ́n ń ná.
ينفقون في السراء والضراء.
Ọlọ́run láwọn tí ń náwó ní kọ̀rọ̀, tí ń ná gbangba, tí ń ná gbà ara bá dẹ̀ wọ́n àti gbàtàrà bá ní wọ́n.
والكاظمين الغيظ.
Àtàwọn tí máa gbé bínú mi.
كاظمين الغيظ.
Àwọn tí wọ́n máa gbé ìbínú mi bínú bá ń bí wọn.
كاظمين الغيظ.
Ó di méjì, ẹlẹ́ẹ̀kẹta.
والعافين عن الناس والله يحب المحسنين.
Ọlọ́run ní wàlà áfínà aninas.
والعافين عن الناس.
Àtàwọn tí wọ́n máa ṣàmójúkúò ọkọ ìyàwó, ààwẹ̀ ti dé, ààwẹ̀ ti dé, lọ foríjì ìyàwó rẹ tó lónìí bá ṣe. Èmi ọmọ bọ́kùnrin ó ṣe máa yan odi bí obìnrin. Ọkọ rẹ mọ̀yàn lódì, ìyàwó rẹ tó lónìí súnmọ́ mọ́, ìyàwó rẹ tó lónìí bá sọ̀rọ̀ mọ́. Ọlọ́run ní ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀ ṣe èèyàn rẹ.
والعافين عن الناس.
Wàlẹ̀ áfínà aninas.
والعافين عن الناس.
Ọlọ́run láwọn èèyàn rẹ̀ wàlẹ̀ àfínà ànínà. Àwọn tí wọ́n máa ń ṣàmójúkú òfẹ́ dẹ̀ ẹgbẹ́ wọn bọ́ bá ṣẹ̀ wọ́n.
والله يحب المحسنين.
Ọlọ́run ní mo fẹ́ràn àwọn tí bá ń ṣe dáadáa.
والله يحب المحسنين.
Ọlọ́run ní mo fẹ́ràn àwọn tí bá ń dun ọmọ nìkejì nínú.
والله يحب المحسنين.
Mo fẹ́ràn àwọn obìnrin tí wọ́n fẹ́ràn ọkọ wọn.
والله يحب المحسنين.
Ọkùnrin tí ń ṣe fún lóúnjẹ, ó tọ́jú ọmọ, ó tọ́jú ìyàwó, Ọlọ́run ní mo fẹ́ràn wọn.
والله يحب المحسنين.
Ọlọ́run lẹ́ni tó wò ó títí ọjà aláwa yìí, bọ́jà ṣe tóbi tó yìí, oríṣiríṣi ẹ̀dá ní mẹ́mẹ́. Ṣùgbọ́n bó la ṣe fẹ́ mọ̀ ọ́ léèyàn re, ọ̀ ń lọ lọ́jà, ọ̀ ń palẹ̀ mọ́, àwọn èèyàn wọ̀ ní wú ọkọ ọmọ pàjà sọ́dà mọ́ nítorí ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run lè ṣe èèyàn re.
والله يحب المحسنين.
Gbogbo ẹni ó bá jẹ́ kàláyé kìí ṣe èèyàn re.
والله يحب المحسنين.
Ìjọba tí ò tọ́jú mẹ̀kúnnù kìí ṣe èèyàn re.
الذين ينفقون في السراء والضراء.
Kánsílọ̀ tá a dìbò fún tí ò tọ́jú ará àdúgbò, mínísítà tá a dìbò fún tí ò tọ́jú ará àdúgbò, gómìnà tá a dìbò fún tí ò tọ́jú aráàlú kìí ṣe èèyàn re.
والكاظمين الغيظ.
Ọlọ́run láwọn tí ń gbé bínú mi.
والعافين عن الناس والله يحب المحسنين.
Gbogbo ibi tó o bá wà, kí wọ́n mọ̀ ọ́ léèyàn rí. Ọ wà lọ́jà, jẹ́ kí wọ́n mọ̀ ọ́ léèyàn rí. Ọ wà láàrin ẹbí, jẹ́ kí wọ́n mọ̀ ọ́ léèyàn rí. Ọkọ ìyàwó tí ń jáde lọ táwọn ọmọ ń pa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, má jẹ́ bàbá yìí ọ wálé mọ́. Bàbá abúnú, bàbá Abú lọ jẹ́, bàbá àkà lọ jẹ́. Ọlọ́run láwọn tó bá jẹ́ èèyàn rẹ̀ tí wọ́n bá ti wà ń bìkan, gbogbo ayé ní ọ̀fẹ́ rí wọn. Torí náà kí n tètè gé, torí ẹni tí ó tún ṣe lecture. Arákùnrin kan fẹ́ ìyàwó méjì. Ìyàwó méjì tó fẹ́, ẹ gbọ́ mi dáadáa o, má bà tèèyàn jẹ́, má jẹ́ kí tèèyàn ó bàjẹ́ lọ́dọ̀ rẹ. Ìwọ ìyàwó tó ní pé torí pé ọkọ rẹ ti fẹ́ ìyàwó lé ọ, kò gbọ́dọ̀ jára wájú, kò gbọ́dọ̀ jẹ́rú ẹ̀yìn. Ìwọ náà ṣèyàn rẹ, orí ọmọ rẹ lọ́lọ́run ọ̀dà lé. Ìwọ ọkọ tíwọ náà ń wá nǹkan oṣù ìyàwó rẹ kiri wípé tọ̀ mo fẹ́ fi sowó, ìwọ náà ṣèyàn rẹ. Oníkálukú ó mú tiẹ̀.
قدم زاد.
Ọkùnrin kan fẹ́ ìyàwó méjì. Ntọ́jú ń fẹ́ sọ̀tàn yìí torí gbẹ̀yìn obìnrin lẹ pè wá. Ẹ fi sọ́wọ́ dáadáa. Gbìyànjú kó o jẹ́ èèyàn rẹ inú àwẹ̀ lọ wà yìí. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi.
Èmi náà dúpẹ́.
Ìyá dáadáa ló bí mi.
Alhamdulillah.
Ìyá tiẹ̀ ń kọ́? Ẹ mọ̀ sọ̀rọ̀. Ṣé ẹ rò pé ìyá rẹ lọ́bẹ̀ yìí náà? Ṣé bíi ti tèmi yìí náà? Ẹ pariwo Allahu kí n gbọ́.
Allahu akbar.
Àwọn tí wọ́n jọ bí àní, ìyá mi máa tọ́jú àwọn ọmọ ọlọ́mọ ni. Yóò máa ṣe dáadáa sí wọn, máa ṣe dáadáa, èèyàn rẹ̀ nu. Ọ̀dà ẹ má jẹ́ ń lo èyí tí mo fẹ́ lò yẹn. Arákùnrin kan, ìyá kan ń bẹ, ẹ jẹ́ ń padà sórí èèyàn padà. Ìyá tí mo ní ń bẹ yìí, ìyá yẹn níbi tó jẹ́ èèyàn rẹ̀ dé, ìyá yẹn máa ń fún 70 ọmọ ọlọ́mọ lóúnjẹ lójoojúmọ́. Yóò fún wọn lóúnjẹ láàárọ̀, yóò fún wọn lóúnjẹ lọ́sàn-án, yóò fún wọn lóúnjẹ lálẹ́. Ṣùgbọ́n ìyá tí ń fún yàn lóúnjẹ yìí, òun gangan ọ̀rọ̀ mọ bí.
Allah.
Ah, àwọn èèyàn sí tòsí tí ó pariwo Allah.
Allah.
Ìyá yìí gangan tí ń bọ́ ọmọ ọlọ́mọ, 70 ọmọ ọlọ́mọ ni yóò fún lóúnjẹ, yóò fún wọn lóúnjẹ láàárọ̀, yóò fún wọn lóúnjẹ lọ́sàn-án, yóò fún wọn lóúnjẹ lálẹ́. Ṣùgbọ́n bí ṣe ń tọ́jú ọmọ ọlọ́mọ yìí, ó ti lò 70 years, nǹkan oṣù rẹ̀ ò wá rí.
Allahu akbar.
Ó wá dínú Ramadan, ìyá yìí bọ́ sí di odò. Ṣé àwọn tí ń pè wá ti ń dìde? Ẹ̀yin ọmọ ẹ̀jẹ̀ àṣàdúrà ká máa lọlé. Wọ́n ti ń dìde, wọ́n ti ń tú ká máa lọlé, sẹ́ń lọlé ni. Tọ́ ẹ wá jókòó kí n tó máa bá lọ.
قدم الزاد.
Mi ò lóyún.
تساهل عن فضائل أناس.
Ẹ̀yin olófin lóje, ẹgbọ́n tí mo fẹ́ sọ.
تساءل.
A sọ̀rọ̀ rẹ bọ́ ọ bá sí mọ́.
تساءل.
Bọ́ ọ bá ń bẹ, wọ́n sọ̀rọ̀ rẹ.
تساءل.
Wọ́n mọ iye ọmọ tó bí tó o bá kú.
تساءل.
Àwọn èèyàn mọ iye gbèsè tó o jẹ tó o bá lọ.
تساءل.
Irú ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ lọ́jà bọ́ ọ bá sí mọ́, wọ́n sọ ọ́.
تساءل عن فضائل أناس.
Mo wà nílé àríṣe kọ́lá lánàá, oníkálukú wà ń sọ̀wọ́ rẹ̀. Ẹnìkan ní òun lọ́ràn ní mọ́kà, ẹnìkan ní òun ló fóun lówó tó fi bẹ̀rẹ̀ oko, ẹnìkan ní òun kan báyìí ló fóun.
تساءل عن فضائل أناس.
Rántí pé tí ó jí òwúwa rẹ ni pé bọ́ ọ bá jẹ́ pé àwọn èèyàn ń bẹ̀rù rẹ pẹ̀lú tí ń bẹ lọ́wọ́ rẹ, wọn ò lè sọ lójú ẹ̀, wọ́n sọ lẹ́yìn rẹ̀.
عن فضائل أناس.
Wá gbìyànjú kó o jẹ́ èèyàn rẹ, bọ́ ọ bá jẹ́ àsòrò oko ọ̀sán jẹ́ àsòrò yà.
وخير الناس
Man taraka al-jawaba.
ترك الجواب. وخير الناس من ترك الجواب.
Ẹ gbọ́ mi, ìyá yẹn mo ní máa fún 70 ọmọ ọlọ́mọ lóúnjẹ lójúmọ́, ṣùgbọ́n òun gangan ò bímọ. Ó wá dínú Ramadan, ìyá yìí bọ́ sídìí odò, ọkà bọ́ tóun àtọkọ fi jẹun sídìí odò, ọ̀ ń fọ́. Ìkànnù ọmọ àdúgbò bá bárẹ, ọba sáré wá, lọ́ba mú ìkéèmù, ó mú kọ́ọ̀pù, ó fi bọnú omi tí ìyá yẹn pọn kalẹ̀, lọ́ba bù ú.
Ìgbọ̀n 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 ìgbọ̀n, ọmọ yìí mú mi tán lọ́ba sọ kọ́ọ̀bù lẹ̀. Ìyá yẹn wá tún súnmọ́, ìwọ ọmọ mi wá, ṣé omi tó mu yìí ti tó ọ àbó mu sí i? Ẹ jẹ́ akọ́bìnrin wa léèrè tọ́ bá sà wá, kí lẹ rò wá sí? Ìkéèmù lọ́kọ̀ọ̀kọ́ fi sàn lórí pé ìyá bàbá rẹ lọ́gbọ̀n mi lẹ̀.
Tasala.
Tàṣàmúyàn gbọ́n tó wí.
Tasala an fadaili unasu.
Ìjọba tó bá ṣe dáadáa nígbàgbé wọn.
An fadaili unasu.
Speaker of the house tó ṣe dáadáa yìí ò ní gbàgbé.
An fadaili unasu.
Ìwọ ọkùnrin náà tó fi nǹkan àdí rẹ tó fi tú gbogbo àdúgbò à ní gbàgbé.
An fadaili unasu.
Á padà sọ̀rọ̀ rẹ ọwọ́ ń bẹ̀ ò sí ń bẹ̀ wọ́n sọ.
Wa khairu nasi.
Man taraka al-jawaba.
Man taraka al-jawaba.
Gbìyànjú kó jẹ́ tán rẹ.
Wa khairu nasi.
Man taraka al-jawaba. Tọ́ ọmọ tó fún lómi tán, ẹgbọ́n mi, mo fẹ́ kẹ́ ẹ máa fọkàn tẹ̀lé mi lọ. Ọmọ tí ìyá yìí fún lómi, òun pẹ̀lú àwọn ẹgbẹ́ rẹ̀ wà ń fẹ́, wọ́n ń fòkó ṣeré, wọ́n ń fòkó sínú rọ́bà, wọ́n ń ta mọ́ra wọn.
Fún lómi.
Ọmọ tó mú mi tán, rọ́bà tí ó fà, òkò rọ́bà tí ó jáde, ìpé ìpéjú ìyá yìí lọ bá.
Allahu akbar.
Ẹ pariwo àlá.
Allahu akbar.
Lẹ̀jẹ̀ bá ta. Ìyá tí ọmọ tí wọ́n fún lómi lọ́tàyàn ní rọ́bà lójú o. Ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣe lójú ìyá, ìyá yìí bá ń lé ọmọ yẹn lọ, ní bá ń lé lọ, ní bá ń lé lọ, lọ́ba gbà mú. Kí lẹ rò pọ́ yẹ kó ṣe fún?
Yóò fún kó.
Kọ́ wa àwọn àkó kan bẹ táwọn ìyá kan máa ń gbà yẹn lágbóolé.
Àwọn Àwọn àkó Gbẹ́kun mi ní.
Ìkó gbẹ́kun mi. Ọmọ wọn mí sókè yóò mí sílẹ̀ tì. Má ṣe bẹ́ẹ̀ sọmọ ọlọ́mọ máa o.
Wa khairu nasi.
Man taraka al-jawaba.
Man taraka al-jawaba.
Ya salam.
Wa khairu nasi. Man taraka al-jawaba.
Ẹgbẹ́ rẹ tí ò sí ṣọ́ọ̀bù tí ń wọ́jà rẹ̀ wá kò pé ọmọ ta tiẹ̀.
Nasi.
Bàtà kò kówó lẹ̀ dé. Ó rí tọ́lọ́ mo ṣe fún ọ.
Nasi.
Ìwọ lọ ń lọ rí nǹkan mọ́nú sọ. Ẹ̀yin àfa kọ́bọ́dọ̀ tàmọ́ ẹ̀ rí nǹkan mọ́nú ṣọ́ọ̀bù rẹ̀.
Khairu nasi.
Ah, babaláwo kan gbóná tó bá ti fi kí nǹkan kálẹ̀ báyìí, ìwọ náà máa ṣe.
Khairu nasi.
Ọmọ rí ọgbẹ̀sán.
Wa khairu nasi. Man taraka al-jawaba.
Iṣẹ́ ìyá tèmi ni iṣẹ́ ìyá mi lẹ́ ń wò yìí.
Wa khairu nasi.
Bó ni ìyá tiẹ̀ ṣe rí?
Man taraka al-jawaba.
Ọwọ́ ìwọ sáwà bí kò máa ba nǹkan jẹ́. Nǹkan rí òwò rí. Ẹni ẹ fílẹ̀ kò ní sọ̀rọ̀ mọ́, má jẹ́ ọ sọ mọ́.
Linafusika
Ọmọ tiẹ̀ náà ò ní sọ̀rọ̀ láyé tí ó fi jáde láyé.
Linafusika tujisa.
Mi ò gbọ́n tó wí.
Linafusika tujisa. Ma fa'alta ligairika.
Tó o bá ṣe fọmọ ọlọ́mọ, wọn ò ṣe fọmọ rẹ.
Ma fa'alta ligairika.
Ọmọ ọlọ́mọ tí wọ́n jálè kan náà, àáké wọn ò fi sá tiẹ̀.
Ma fa'alta ligairika.
Máa wo bó ṣe yín lẹ̀ ni máa yín lẹ̀ máa yín gbogbo ẹ̀ lẹ̀.
Linafusika tujisa.
Masha Allah.
Ma fa'alta ligairika.
Máa wo àwọn tí ń ṣèjọba lọ́wọ́, ẹ wòran wọn ni a máa jẹ ráìsì. Ráìsì ọ̀hún àwọn gan ò ṣe o.
Ma fa'alta ligairika.
Àwọn ìyàwó mi ṣe ráìsì ń jò ní ọjọ́ mẹ́ta ń ò rí gbé yà mo ń ṣe ráìsì lélẹ̀.
Ma fa'alta ligairika.
Àwọn wà á ní ká wo ẹ fọ̀rọ̀ ìjọba lẹ̀, ẹ jẹ́ ń bá àwọn ìyá yìí sọ̀rọ̀ tọ̀ láì ní fọ̀rọ̀ gùn.
Tọ́.
Lọ́ba lé ọmọ yẹn mú, ọmọ tó fún lómi lọ́ta lókun rọ́bà lójú.
Ó lé lápá.
Lọ́ba lé lọ́wọ́ mú, àwọn ẹgbẹ́ rẹ ti ní Ọlọ́run mú ọ bí ìgbà téèyàn ń pé mú mi ní ọwọ́ tí ọ ọwọ́ tí ọ lónìí àwọn jẹ yálà yáyà.
Mọ́mìnì má bínú o.
Kàrán kí ìyá wọn nà jàmọ́ ẹ pé kí ló ṣe?
Kí ló ṣe?
Ẹbí mi lè.
Kí ló ṣe?
Ọba fa ọwọ́ ọmọ yẹn. Ah, ó ní sọ́wọ́ tó fi lẹ̀ kó mọ́ mi sí òtún máa dùn ọ́.
Wa khairu nasi man taraka al-jawaba.
Ya salam, ya salam.
Wa khairu nasi man taraka al-jawaba.
Nítorí àbáwá Ayétòrò tí ó tún sọ̀rọ̀, wọ́n gé tán láàrin méjì. Tọ́ ká má fọ̀rọ̀ gùn.
Ní sọ́wọ́ òdùn ọ́.
Ah, Ọlọ́run ní wọ Jibril, wọ́n sẹ̀san fún ìyá yìí lónìí. Ẹ̀san títí ń tọ́jú ọmọ ọlọ́mọ bọ̀, ẹ̀san dé. Obìnrin yẹn gbómi lẹ̀, ọlọ́nù lé, ọgbẹ́sẹ̀ kínní, ọgbẹ́sẹ̀ kejì, ìkẹta, kọ́ wọnú lé, nǹkan oṣù tí ò rí rí ló bá jáde lára rẹ̀.
وخير الناس من ترك الجواب وخير الناس من ترك الجواب.
Yóò máa parí táìmù òun àtọkọ rẹ̀ ríra, Ọlọ́run bá ní hìn.
Linafusika tujisa.
Ọlọ́run bá ní kí nǹkan ó dúró sí i la.
Ma fa'alita ligairika.
Ìwọ níbi sí tọ̀rọ̀ ọmọ ibi tó tún sọmọ ọlọ́mọ ń kò sóòsì béèrè ọmọ báwọn.
Lizalika faf'al.
Ó ní torí pé òbí mọ gbogbo ọmọ ọlọ́mọ ló ń ṣe ń kàfé ẹni tí òbí mọ aládùúgbò yà á máa wò ó ní bí kankan nu.
Lizalika faf'al.
Ó dunnú sọmọ ìyáálé rẹ̀.
Lizalika faf'al ma takunu bihi tanali.
Nǹkan oṣù tí ò wá
Mọ́ máa wo àwọn orogún mi, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín.
Lizalika faf'al.
Ọwọ́ apọ́nmọ orogún rẹ̀ wọnú ilé, okó egun ẹran fún òun, fọmọ tiẹ̀ ní tọ́kì, òun fún un lẹ́ja díndín, òun fún un ní bọ̀kọ̀tọ̀, ọmọ rí ó jẹ egun gbẹ̀yìn ayé.
Ma takunu bihi
Nǹkan oṣù tí ò wá mọ́, ó bẹ̀rẹ̀ sí ní wá.
Nítorí ọba ayé tòrò nǹkan oṣù yẹn lọ́ba rí, ó súnmọ́ ìyàwó ẹ̀, lóbìnrin bá lóyún.
Bẹ́ẹ̀ni.
Allah.
Ẹ máa wọ bá àdánwò, ẹ pariwo àlá.
Allah.
Ẹ jẹ́ mọ̀ pé bóbìnrin ṣe ń lóyún gbára ńlọkọ rẹ̀ bẹ̀rẹ̀ àìsàn.
Àdánwò ńlá.
Àwọn mọ̀lẹ́bí ní ọ̀sẹ̀ oyún yìí.
Allah.
Ọmọ wọ sáré rí.
Àbí?
Oyún ètí ọwọ́ àkọ́kọ́ ní lọ́wọ́ abẹ́rẹ́ àìsàn ọ̀fẹ́ lónìí.
Ìwọ ló yọ sàrẹ́.
Irọ́ o, ọ̀sẹ̀ oyún yìí ni o.
Sẹ́ni léyìí.
Ní wọ́n bá lọ rèé bá ọkọ níbi ó sùn sí, ìyàwó ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ ní kí n ṣẹ́yún o. Ah, ọkọ lẹ́ni ó wí bẹ́ẹ̀, bí ó ṣe rí fún ni, bí ó ṣe tó lóyún rí, kí ni wọ́n bá débẹ̀?
Bó bá bímọ náà bí òbí ẹja sọ́dẹ̀ mi.
Láì ní fọ̀rọ̀ gùn, àwọn aláṣọ yà ọ sí méjì.
Allah.
Wọ́n ń wù ọ́, wọ́n wọ́n ọjọ́ má ṣe ewé ètò ìṣẹ̀lẹ̀ àríṣekọ́lá lánàá tọ̀ láì ní fọ̀rọ̀ gùn.
Wàhálù nọ́ọ̀sì máa ń taraka lè jawaba.
Ọlọ́run obìnrin tó ló dẹ́dẹ́dẹ́ báyìí ó ní òtún tó bá wọn.
Wàhálù nọ́ọ̀sì máa taraka lè jawaba.
Ṣé tanátaná wà rí ìsìn ló ṣe bá ń wí bí ni? Tọ́ ẹ pariwo aláwọ̀ lẹ́ẹ̀kan náà kí n gbọ́. Tọ́ ká má fa ọ̀rọ̀ gùn lọ́ba.
Ọlọ sọ fọ́kọ.
Ọlọ sọ fọ́kọ, ọkọ ní mọ̀sẹ̀, ọba foyún yẹn lẹ̀. Oṣù kínní, oṣù kejì, ọkọ ò sì gbádùn. Oṣù kẹta bẹ́ẹ̀ lọkọ, àárẹ̀ ọkọ ń pọ̀ sí i. Oṣù kẹrin ńgbòdo, oṣù kẹsàn-án, obìnrin yìí bá bíbejì.
Allahu akbar.
Wọ́n wá lọ bọ́kọ, congratulations, ìyàwó rẹ̀ bí twins o.
Kú oríire.
Ah, kò sì lè dìde mọ́. Oore tó ṣe fún atọ́fà rẹ̀ kún má ṣe fẹ́ ní kọ̀ọ̀kan wa.
Àmín.
Gbogbo ẹ̀ ń tára rẹ̀ ò lé, Ọlọ́run bá ní fún ọ lálàáfíà.
Àmín.
Àwọn tó wà ní usage ní olúyọ̀rọ̀ ní gbogbo ẹni, Ọlọ́run bá ní fún ọ lálàáfíà. Má wàá jáwa náà dẹrù àrùká tọmọtọmọ ọ̀la aláhàólà.
Wala quwwata
Ibi ara ti ń dùn àwa náà kọ́lọ́ fàlà.
Ọkọ ní ẹgbẹ́ mi dìde, ó lóun fẹ́ dúpẹ́, kò lè dá dìde mọ́.
Allah.
Lọ́ba ní Alhamdulillah, Alhamdulillah, Alhamdulillah. Ngbò dórí 10, ó mi kanlẹ̀, ó bọ́ sálì kìyàmà.
Allahu akbar.
Àwọn mọ̀lẹ́bí ní ṣé o ti pa ọ̀pá àbọ̀ ọ̀pá ṣé bá ní ọ̀sẹ́yún ọ̀ya fàtọ́rọ̀dúhà bìtàwà mẹ́yìnìhà. Wọ́n bá lé jáde pẹ̀lú àwọn ìbejì, wọn ò jẹ́ ọ̀wẹ̀ fún wọn tẹ̀jẹ̀tẹ̀jẹ̀. Wọ́n kó ìbejì lé léjìká, fàtọ́rọ̀dúhà, wọ́n bá lé jáde. Ó fi ìlú ilẹ̀ ìgbóladé tẹ̀ gbé ọ̀ya ìlàlẹ̀ kharij. Obìnrin yẹn bá ń sunkún lọ, kò tí ì wẹ̀ fáwọn ọmọ nínú ẹ̀jẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ kan bá sáré tẹ̀lé, ìyá umatawamayin, ìyá umatawamayin, ìyá àbèjì, ìyá àbèjì, ń bó lọ ń lọ, ó lóun kàn lọ náà ni. Àsẹ́ni àdánwò bá kàn kò ní máa ń tọ́kàn.
Allahu akbar.
Fàdánwò kan wá Ọlọ́run.
Lọ́ba ń káwọn àbèjì lọ, ọwọ́ àlọ́nú aginjù gbó, ọlọ pàtí bàbá bẹ̀. Ìwà ń lọ gbàárù nítorí ẹ̀wà abiyamọ. Abiyamọ wo ń rú wọ tọ́mọ gbọ́mọ ẹ ṣépè. Àwọn ìyá àjọ máa ń ṣàdúrà fọmọ ẹni Kàfáyà olóríire mọ̀ sí ní ọ̀. Ntòsẹ́ ti dùn ó. Ìyún ni wọ́n wá mú kóńgò.
Ẹ̀yin ọmọ ẹ̀fẹ́ à inú àwẹ̀ láwẹ̀ má jẹ́ fún yín rẹ́sùá máa fún wọn. Tọ́ lárakùnrin yìí bá
Arábìnrin yìí bá lọ nú gbó.
ọlọ́ọ̀nù gbó òun pẹ̀lú àwọn twins rẹ̀, ó ń lọ gbàárù, ó ń fún wọn lóúnjẹ.
Ọlọ́ọ̀ dá lùtẹ̀.
Ọ̀rẹ́ rẹ̀ kan wá rí i, ó lóòṣè máa fa ọmọ yìí ságbé owó tó o bá rí ń bẹ̀ kọ́ ọ máa fi tọ́ wọn. À ó lóun gbọ́ tí wọ́n lánàá bí ní ìbejì tá a bá fi tọrọ bára wọn ò ní jẹ́ èèyàn.
Allahu
Ìbejì ọ̀hún lẹ́yìn sọ́dọ̀ ṣàyé o. Ẹ̀yin elékuru ìbejì, ẹ jẹ́ sọ ara yín. Àní ìbejì àní ẹ̀ tún gbé ẹ̀ wọ́n gbá díẹ̀ ìbejì ládùúgbò bòmí ẹ̀ lómi ò tún máa fi ìbejì halẹ̀ ẹ̀ sàbejì ọ̀dà o. Àwọn tó ní tó gbé adìẹ ìbejì wọn àrí ìbejì gan wọn a máa gbé. Adìẹ tán tí ti dín wọn á ní ẹ máa bẹ sùn lọ yẹn láyìí jẹ. Òsàbejì ní kọ́ wá gbà lọ́wọ́.
الناس من ترك الجواب.
Man taraka al-jawaba. Ẹ tún sọ̀rọ̀ ìbejì, ẹ sọ́ra yín bàdàn.
وخير الناس من ترك الجواب.
Ẹ̀yin elékùn, ẹ̀yin eléré ìbejì ilé ẹ lọ dáná sun ti gidi lásán ni.
Tọ́ ó ń tọ́jú àwọn ìbejì.
Bí Yorùbá bá bẹ̀rẹ̀ sí ìbejì á ní ọ̀bẹ́kìsì bẹ́kẹ́sì ọ̀fẹsẹ̀ méjèèjì bẹ́ sójú rẹ ló ṣe bẹ́.
Kò yé mi.
Aláwòyálé aláwòsálẹ̀ alákìsà tó ń gbà sọ sóun náà má sọ wọ́n gbà tí ń bọ̀ látọ̀run.
Obìnrin lọ gbàrú.
Ẹni tí ọ̀wọ́ pàǹtì wá. Tọ́ ẹ yòǹbó ànábì wa Muhammad.
Kò ní Sallallahu alayhi wa sallam.
Obìnrin lọ gbàrú ó fi ń tọ́jú ọmọ.
Obìnrin yìí wá ń lọ gbàárù, ó fi ń tọ́jú ọmọ. Àwọn ọmọ ti dọmọ ọdún 6. Mathalan, iléyà kan wá ku ọ̀tún la, ìyá yìí wá lọ sọ́jà bí irú ọjà òjé ń bí kéèyàn wá sọ́dọ̀ ẹ̀yìn olófì, ọ̀ra òfì, ọ̀ra gbogbo ẹ̀, ó wá fẹ́ ra bàtà, ọ̀ra bàtà fáwọn ọmọ. Ìsọ̀ bàtà lọ́wà nìkan nínú àwọn mọ̀lẹ́bí ọkọ tí wọ́n lè jáde tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ pẹ̀lú àwọn ọmọ, òun bá rí wọn. Ah ah, àwọn ìbejì ní ilẹ̀ ti dàgbà ẹ báwọn kà ẹ mọ̀ bí kà ṣe máa ṣe. Ah, orí ìyá yín owó yín o, ilẹ̀ ti yá tó báyìí, ọbẹ̀ kìsì bẹ́kẹ́sẹ́, ọfẹsẹ̀ méjèèjì bẹ́, ọbẹ̀ sílẹ̀ alákìsà, ọ̀sà alákìsà tó ń gbà sọ ọ̀kan mo ní obì ó kì í béjì lọ bí Yorùbá ṣe é kì í.
Àwọn ní ẹnìyàn.
Lọ́ba ní ibo ni wọ́n ń gbé, ìyẹn sì ti mọ̀ fáwọn kájọ́ sí tó lè ń jáde nu tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ pẹ̀lú àwọn ọmọ, ó níbi àwọn ń gbé jìnnà. Àṣebíyàn ti ń lọ ní yọ tẹ̀lé wọn. Ẹ pé gbogbo ká tẹ̀lé ni mọ́ padà. Ọlọ́run wọnú Ramadana ìbá ń ká wọn kúrò lójú ọ̀nà fún mi.
Tẹ̀lé ni mọ́yà Ọlọ́run.
Gbogbo ogun àtẹ̀lé ni mọ́yà, Ọlọ́run bá ń bì wọ́n dànù.
Àwọn ọ̀tá tẹ̀lé.
Gbogbo àwọn tí tẹ̀ mọ́ ń bọ̀, gbogbo àwọn tí tẹ̀lé yẹn dọ́jà tí wọ́n pè ọ́ sámọ̀ pawó nú ajáde apẹ̀rẹ̀, Ọlọ́run bá ń ká wọn kúrò lójú ọ̀nà.
Ọlọ́run ká wọn kúrò lọ́nà.
Tọ́ ó bá ń tẹ̀lé wọn.
Ń bá ń yọ tẹ̀lé lẹ́yìn.
Ṣé ó ti dá a báwọn jẹ mọ́? Ó ti dá a báwọn. Ẹ jẹ́ àṣàdúrà.
Tọ́.
Torí bàbá tí ó sọ̀rọ̀ lẹ́yìn mi ni o. Ẹ jẹ́ àṣàdúrà. Ó ti dá. Ṣé ẹ ti mọ bí ọ́láǹdì sí?
A ti mọ̀ ọ́.
Ṣé ẹ̀yin olófì ṣé ká máa nìṣó? Dìgbà wo?
Àṣùbà.
Di ìgbà tá a bá sínú, èmi ò lè sínú lọ́dọ̀ yín bí ẹ má rò bẹ́ẹ̀ o.
وخير الناس من ترك الجواب.
Khairu nas man taraka al-jawaba. Wa khairu nas.
وخير الناس من ترك الجواب.
Ṣé mọ́níjà tó ń dúró bí?
Mọ́níjà dúró ń bì.
Bó ṣe dúró ní àríṣe kọ́lá lánàá. Wo ọ̀rọ̀ àwọn ọkùnrin ló fi pè àwọn obìnrin lélẹ́yìí máa ṣẹ́wọ́ máa ọ̀yà fadal.
وخير الناس من ترك الجواب.
Wa khairu nas.
وخير الناس
Ẹ ẹ máa ń tọ́ ń ṣẹlẹ̀.
من ترك الجواب. حياكم الله.
Ó ń travel. Ó sì ń lọ wọ flight ni pléènì rẹ ò ní já.
Àmín.
Ẹ bá ń sàmí fún o.
Àmín.
Gbogbo ohun tó bá mú bọ̀ lábújá jọ pín ni Ọlọ́run bá ní ṣe bẹ́ẹ̀ o. La haula.
Wala quwwata illa billah.
Àwọn kan náà tún ní sùúrù ọmọ láago 4.
Ọkọ yẹn wá yọ kẹ́lẹ́ kẹ́lẹ́, ọkùnrin yẹn yọ tẹ̀lé wọn.
Lẹ́yìn.
Ó fi lọ ọmọ ibi tí wọ́n ń gbé.
Nínú bùstánù.
Ẹ farabalẹ̀ mọ́ o. Bẹ́ẹ̀ bá ṣètò ẹ jẹ́ kí n mọ̀ o. Tọ́.
Ẹ dákun á sì tún lè lọ.
Olóríire, olóríire.
Náà.
Ẹ mọ̀ dáhùn olóríire. Ta lẹni tí ò ní bókun ọmọ ńlẹ́ kó sọ pé náà. Ẹ jẹ́ ká jókòó dáadáa. Tọ́ arákùnrin ti ọwọ́ ń tẹ̀lé ìyá àbejì àtàwọn àbejì láti lọ rèé mọ ibi tí wọ́n ń gbé.
Ó tẹ̀lé wọn.
Ó sá padà mọ́ bẹ̀. Òun lọ́wọ́ lọ sọ fún àwọn mọ̀lẹ́bí ìjọ́sí ipe òkú tá a sin Ẹsẹ̀ rẹ̀ yọ ọ́ lẹ̀. Ìyá àbejì tá a lé jáde pẹ̀lú àwọn àbejì tẹ̀jẹ̀tẹ̀jẹ̀ tá a jẹ́ ọ̀wẹ̀ fún wọn. Àwọn ọmọ ti dàgbà o. Kọ́mọ wàá jẹ́ pé bí wọ́n bá dàgbà tí wọ́n ní láárí, wọ́n padà lọ béèrè ikú tó pa bàbá wọn. Ẹ jẹ́ àmọ́ ń tá a ṣe sí i. Ìkà ọ̀dà, ìkà òṣùwọ̀n.
Bẹ́ẹ̀ni.
Ìkà ọmọ ọmọ fẹ́ tó dùn ó pọ̀, wọn ò fẹ́ ọ kalẹ̀.
Ó kalẹ̀.
Ẹ̀yin olófì, ẹ tẹ́wọ́ yín rọ́bìlì àlàmínà ọbẹ̀ ìdámọ́ fàmílẹ̀ kálọ̀.
Kálọ̀bọ̀ ló wà mí, mọ̀ fámílì kálọ̀bọ̀.
Ẹ wí yìí, ẹ tún wí elé, ẹ pé bílẹ̀ ọba gbọ́ta mi kókóró ko.
Kókóró
Ilé ò bá gbọ́tà mi kókórókó.
Àbí kọ́ máa lóko?
Yóò pọnú.
Ẹ sọ̀rọ̀ o, kọ́ máa lóko kájọ máa gbé. Ẹni bílẹ̀ ọba gbọ́ta mi kókóró ko.
Bílẹ̀ ọba gbọ́ta mi kókórókó.
Bókó ọba gbọ́ta mi kókóregbó.
Bókó bá gbọ́ta mi kókórégbó.
Ẹni bígbó ọba gbọ́ta mi kókán lu mi.
Bígbó bá gbọ́ta mi kókán lu mi.
Nítorí pé èrò tí ń bẹ lọ́kàn ọ̀tá ò dáa.
Èrò tí ń bẹ lọ́kàn ọ̀tá ò dáa.
Èrò tí ń bẹ lọ́kàn
Lọ́kàn ọ̀tá ò dáa. Èrò tí ń bẹ lọ́kàn ọ̀tá ò dáa. Èrò tí ń bẹ lọ́kàn ọ̀tá ò dáa.
Tọ́. Wọ́n ti gbọ́mọ yìí dénú gbó. Àwọn mọ̀lẹ́bí bá lọ. Ìyá wọn wá jáde nílé yàkọ̀ọ́lá ọlọ́ra búrẹ́dì tí wọ́n jẹ. Àwọn ọ̀tá yìí bá gbọ́nà ẹ̀bùrú. Wọ́n bá àwọn àbẹ́jì tí wọ́n ti sùn lọ́nù ilé paríko. Wọ́n gbégi díjú ọ̀nà. Wọ́n fi epo wẹ́ẹ̀tì ilé wọn kì í ná bọ́lé náà.
Àwọn ẹni rinu.
Sẹ́yìn arẹ làwọn èèyàn àbẹ́yàn bú. Ilé bẹ̀rẹ̀ sí í jó. Àwọn ọmọ wà lójú oorun. Iná yìí ká wọn mójú oorun. Bá dùn ládùnjù kó fura. Òun wà ń sọ búrẹ́dì yìí sókè. Búrẹ́dì táyé nì, búrẹ́dì Kẹ́hìndé nì, búrẹ́dì táyé nì. Nígbà tí ó yọ sínú igbó, toró nìkan náà ní gbénu igbó òun. Lọ́ba rí èéfín iná. Ah! Oníjòrí wọn ò burú báyìí.
Ee, Ọlọ́run.
Ilé tóun fàwọn àbejì sí, ojú oorun ni wọ́n wà. Ilé ọ̀hún ní jó yìí.
Ee, Ọlọ́run.
Ah! Ní bá ń sun mọ́lé. Búrẹ́dì tí ń pariwo rẹ̀ bọ̀ pé búrẹ́dì táyé, búrẹ́dì Kẹ́hìndé, kò lè sọ̀rọ̀ sókè mọ́, ó ti wọ slow motion. Ó wá ń pé búrẹ́dì táyé, ẹ ṣé lè ń kọ́ ní jó yìí? Ah! Búrẹ́dì Kẹ́hìndé, ah! Sáwọn ọmọ yẹn ò ti jóná báyìí. Àtàǹgbà tí ó débi ilé, táyé ti jóná tán yányán.
Allah.
Kẹ́hìndé ti jóná tán yányán.
Allah.
Sọ fẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ rẹ pé Ọlọ́run ní fi iná ọmọ jó ọ.
Ọlọ́run ní fi iná ọmọ jó yín.
Ẹ sọ pé gbàmọ́ aládùn, Ọlọ́run ní fi iná ọmọ jó wọ náà.
Ọlọ́run ní fi iná ọmọ jó yín.
A ní ọmọ ṣèkà mọ́. Àwọn méjèèjì ti dòkú.
Allah. Auladi.
Mò ń bọ̀.
Anta ayati wa anta maisati.
Ńgbà tó súnmọ́lé orí táyé, táyé ti jóná, Kẹ́hìndé ti jóná, ó ní àwòládì, àwòládì.
Auladi, auladi.
Ẹ, ó ní ta lẹni ó fi iná ọmọ jó òun.
Auladi, auladi.
Ẹ̀yin ọmọ mi, mi ò lẹ́lòmíì lẹ́yìn yín.
Anta ayati.
A tó ń sì jìyà kó wọn tó bí yín sáyé.
Wa anta maisati.
Ẹ̀yin náà ní gbẹ́kẹ̀lé òun, òun ò rí yín mọ́.
Anta ayati.
A ẹ̀yin ni mo rò pé ẹ tọ́jú mi lọ́la.
Wa anta maisati.
Ẹ̀yin ni gbẹ́kẹ̀lé mi, ẹ̀yin lẹ̀mí mi, ẹ̀yin ni dùnnú mi.
Ìsàlámù araka fi ayati tababi.
Àwọn abiyamọ ti ń sunkún.
Ìsàlámù araka fi ayati tababi.
Njọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ yìí ní Nasfati Samanda, kò sí obìnrin tí ò sunkún jọ náà. Ẹni ọba jábí ama, omi gbọ́dọ̀ jáde lójú ẹ̀. Ẹ wo wàhálà mọ́ ń bọ̀, ẹ wo wàhálà tó ṣe. Ọlọ́run àbíọ́ gbogbo ẹni ọba lòun ó dùn ó dì à ń bí ọmọ, Ọlọ́run bá ní mú. Ẹ sàmí dáadáa. Gbogbo ẹni bá ní kábíyamọ ọmọ jèrè wàhálà ọmọ rẹ̀, Ọlọ́run má jẹ́ ó jèrè. Gbogbo àwọn tí wọ́n wá jọ ń bí sí, Ọlọ́run jọ́lé ayọ̀ sọnù wọn. Ọlọ́run wọlé alámọ̀dánà tá a wà ń bẹ̀ yìí. Kò yí sí sọ̀rọ̀ ọ̀run ni. Ngbà tí ìyá bá lóyún oṣù 3 àkọ́kọ́ yóò máa datọ́ ni.
Kẹ́nu rí o tó kó tó tù kan tán, ẹnu ẹ̀ tún ti kún. Kó tó tù kan tán, ẹnu ẹ̀ ti kún. Èyí tí ò sì ní tutọ́, gbogbo orun orí rẹ̀ ní ọ̀fẹ́ tutọ́.
أمي هي التي حملتني
Mo ti gbọ́, mo ti gbọ́ torí àsìkò.
في بطنها وأرضعتني من لبنها.
Tọ́ láì ní fọ̀rọ̀ gùn, ẹ jẹ́ máa bọ́rọ̀ yẹn lọ o. Táyé ti kú, Kẹ́hìndé ti kú, ó ti wá fẹ́ wọ mẹ́ńtà ní bá ń wíwì kú wì í, ó ní wọ Ọlọ́run, ó ní búrẹ́dì ní bọ́ọ̀bà jẹ́ wá gbà. Àwọn tí mo ra búrẹ́dì fún ló ti pa yìí, àbí èsì àsọba tí ń lọ ibì kan à ń bo lọ́lọ́ tí wọ́n fi pa wọ́n. Ẹ̀ búrẹ́dì ní ó tún wo Táyé ńlẹ̀, ó ní wá gbà, ó ní búrẹ́dì ní bọ́ọ̀bà ní ló fi jẹ́ pé ní àdánwò bá kàn ẹ tètè máa ṣẹ́ẹ̀kì ẹ̀ ní yóò sì sọ́sọ́ lọ́hùn o. Ṣé bó ń jẹ lásán, oúnjẹ ọ̀sán nìkan lọ jẹ lọ kọjú sánmà pé èéṣe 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 sẹ́mi ní kọ̀kọ́ gbàwẹ̀ fún ọ ni ọmọ tó sọ́sọ́ lọ́hùn lánàá.
Allah.
Káwá kó didi ọmọ méjì lẹ́yìn tí òbí máa rí.
La ilaha illallah.
Gbọ́ ya ó ti ń wíwì kú wí lọ, nǹkan yẹn kàn sọ́ lọ́kàn ní pop. Ah, ó ní wọ́ Ọlọ́run, ó ní mo fẹ́ sọ̀rọ̀. Ó ní nọ́mbà 1, n ò bu ọkọ mi lójú rí. Ẹ̀yin obìnrin ẹ ṣọ́ra yín bẹ́ẹ̀ hàn. Ìwọ lọ ṣe bẹ́ẹ̀ lẹ̀ fọkọ rẹ lóòótọ́, ṣùgbọ́n òjì ó fi dùnú jẹ. Òkèlè kan tí ń bù báyìí lọ ń sọ fún pé ṣe bẹ́yìn lẹ́ ń sẹ́gun lágbárí sẹ́yìn lẹ́ fowó lẹ̀. Ọkọ náà ń pè sádùn dá àdùn níjẹ́ ń parí oúnjẹ tòní náà, ẹni yóò bínú bóde kọ́kọ́ oúnjẹ rẹ̀ lẹ̀.
Yóò kọ́ jẹ́ rẹ̀ kó bọ́ ta.
Kò lè ṣe, ìyàwó ni ó ṣe bẹ̀, ojú ọjà ni ó ti ka fùfú lọ́wọ́.
Bàbá tó bá kọ́lẹ̀ kí ni ó jẹ?
Kò sí ní jẹ́, ó yí wọnú. Tọ́ ká mọ́ fọ̀rọ̀ gùn, lọ́ba kọjú sọ́lọ́run ní sánmà, ó ní wọ́ Ọlọ́run nọ́mbà 1, mo tẹríba fọ́kọ mi, tọ́ba ló ti kún ó kún lọ́dọ̀ mi, bọ́ba lọ́fà ọ̀fà, bí mo fẹ́ gbowó lórí ìkúnlẹ̀, bí mo fẹ́ sọ̀rọ̀ lórí ìkúnlẹ̀. Ó ní wọ́n Ọlọ́run ṣe lé ní àsọdá ká ní iṣẹ́ eré síwájú Ọlọ́run jọ àdánwò bá dé kí n láò fi béèrè. Ọlẹ́lẹ́ẹ̀kejì, 70 ọmọ ọlọ́mọ mò ń fún lóúnjẹ, mo fún wọn lóúnjẹ yìí kan ta mí lọ́kọ̀ rọ́bà lójú, ó sì mú mi lómi ń jọ náà, n ò torí ẹ̀ kí n fọ́ọ̀kàn tí ẹ̀ wòyún náà. Ọlẹ́lẹ́ẹ̀kẹta wọn ní sẹ́yún mi ò sẹ́. Ìwọ tó máa sọ fọ́kọ rẹ nígbà tí o ti fún mi lówó sẹ́, èyí tó dùn ńgbà ń bá sẹ́ tí ń bá yìí dá lójú, gómìnà lọ sẹ́ dànù.
Allah.
Ó ṣẹ́gbèsè ayé ẹ̀ mọ́.
Tọ́ ẹ jẹ́ àṣàdúrà ká máa lọlé.
Anal
Sáwọn ọmọ ń jí àbí wọn ò jí? Ṣé ń jí àbí wọn ò jí? Ó di inú àwẹ̀ tí ń bọ̀, ẹ máa gbọ́, ẹ tún mi pè padà ń wá sọ fún yín.
Anal jabbaru.
Anal jabbaru.
Fatlubuni tajidni.
Ẹ jẹ́ máa lọ, mo tún ní wáàsí lẹ́yìn Ọ̀ṣun lọ́la.
Anal
Kí n lọ sinmi ńlé jẹ́jẹ́ tí a dá dúró bá àwọn ẹjẹ́ àṣàdúrà. Ẹ sá ń sẹ́wọ́ pé máa nìṣó díjọ́ wo.
Àwọn tí wọ́n ní àṣàdúrà fún wọn ti wà ń kalẹ̀.
Tọ́ ọ̀dà ẹ jẹ́ wá fi yẹn round up ẹ̀. Lọ́ba jókòó, lọ́ba kọjú sọ́lọ́hún, ó ní wọ Ọlọ́hun, ó ṣàánú mi lórí àwọn ọmọ yìí.
Wọ́n sàfẹ́ gbọ́ tán.
Kó tó wí tán, òjò bá ń sú.
Allah.
Ẹ pariwo Allah.
Allah.
Ẹ wí lẹ́ẹ̀kan sí jàmá.
Allah.
Ẹ dìde, ẹ pariwo rẹ̀.
Allah.
Gbogbo ẹni ó dìde fọlọ́n kò ní lọlẹ̀ láíláí. Ẹ jẹ́ á jókòó padà. Tọ́ láì ní fọ̀rọ̀ ògùn. Bó ṣe ń ṣàdúrà yẹn, tá a bá ń ṣàdúrà tójò ń sú, kí ló ṣẹlẹ̀ ń? Òjò bá ń sú, kó tó wòkè, kó tó wọlẹ̀, òjò bá ń rọ̀, òjò ń rọ̀, òjò màníyù tí ọ̀rọ̀ sí wa lára ń gbọ́ Ọlọ́run bá payé rẹ̀, òjò spam ibẹ̀ láti dìde lálẹ́ kìyàmà, òjò yẹn bá ń rọ̀ láwọn ọmọ yẹn lórí.
Allah.
Bá ń rọ̀ lẹ́yìn lórí. Kò kọjú sí wọn mọ́, ọ̀sà kọjú sí wọn. Ọ̀n rọ̀jò náà ni ò tí ì gbàdúrà. Ẹ̀yìn tí ó wò, ẹ pariwo Ọlọ́run lẹ́ẹ̀kan náà.
Allah.
Gbogbo fúlẹ́ṣì wọn, ara ẹran ara wọn ti padà sí bí ìgbà tí iná kankan ò jó wọn rárá.
Allahu akbar.
Ó lóun gbọ́, wọ́n ti padà lóòótọ́, wọn ò tí ì sọ̀rọ̀.
Ẹ̀mí ò tí ì dára wọn.
Ẹ̀mí ò sí lára wọn ńlá fi ní ókọ gidi ni ọmọ jẹ́. Ìwọ tí wọ́n sọ lákìímù tó sọ́ra rẹ̀ dà kókó kù máa rì ẹyẹ ní jẹ́ bẹ́ẹ̀.
Àkókò.
Sálẹ̀ sọ dáńjú.
Jẹ̀rọ Gàdáfì. Àsokọ mẹ́ni nìjánu ẹni ibi títí ń rò lọ́wọ́, nǹkan kan wà ń bá a sọ̀rọ̀ pé ṣé bí wọ́n lóko pókọ wọn lọ́ba níta yé ẹ pariwo àlá.
Allahu akbar.
Kò tí ì wí bẹ́ẹ̀ tán, Ọlọ́run ní wàbdùlá Jibrilu sọ ẹ̀mí rẹ̀ lẹ́lẹ́kan náà lọ́ba ní náà.
Allah.
Lọ́ba fàdìde a sí pé wọ́n lọ́ọ́ jẹ búrẹ́dì tí mo lọ rà.
Allahu akbar.
Olókùn Kẹ́hìndé, ẹ̀mí yẹn ni ìwọ tó o pe táyé tó dáhùn fún kọ́ mi Ọlọ́run pé òun náà dáhùn lọ́ba ní Kẹ́hìndé, òun náà bá tún ní náà.
Allah.
Tọ́ ẹ tẹ́wọ́ yín.
Ẹ̀jẹ̀ àtẹ́wọ́.
Ọlọ́run jáwọ́ ìyá wa náà lè máa ṣe dáadáa bẹ́ẹ̀.
Sẹ́ẹ̀rí dáadáa ṣiṣẹ́ dáa ọ̀dà ọ̀dà òní jù bá ń lọ ẹ tẹ́wọ́.
Àwọn ìyá wa tẹ́lẹ̀ ṣàdúrà fún tí wọ́n bí.
Àwọn tí wọ́n ní kí n ṣàdúà fún ni Ọlọ́run o, ìwọ lọ́ba alágbára.
Allah.
Ṣé bàtà wà lẹ́sẹ̀ yín? Ẹ bọ́ ẹ fẹsẹ̀ lélẹ̀ ẹlẹ̀.
Allahu akbar.
Máa wo máa wọn tí àní wọn tí máa wo gbogbo nǹkan ní a máa ṣe bàràǹdà rẹ̀ ń tà fẹ́ ṣàdúrà fún náà tí ń bọ́ bàtà.
Ah, bàbá.
Bọ́bá ti bọ́ ẹ kó sí lẹ́sẹ̀.
Èmi gan ti bọ́ tèmi.
Ntọ́ bá bọ́ bàtà sí ọ sọ sáwọ̀ ìwọ náà bọ́ bọ́ bàràǹdà náà lẹ́fẹ́ tọ́ ẹ tẹ́wọ́ ẹ béèrè ntẹ́ ẹ fẹ́.
Ẹ dìde.
Irọ́ ẹ fi wọ́n lẹ̀, ẹ jókòó padà.
Ẹni ẹ jókòó.
Ẹ jókòó, ẹ tẹ́ ọwọ́ yín.
Ẹ béèrè tẹ́ fẹ́.
Mo fi àlùbáríkà inú oṣù Ramadana tọrọ fún yín. Mo fi àlùbáríkà ìjọ tí mo fojú kan Baitul Atik mo fi tọrọ fún yín.
Allah.
Wọlá ayé Kùránì tí mo sà ní Madina mo fi tọrọ fún yín.
Allah.
Mo fi Kùránì mẹ́rin tí mo sà ní Maka níwájú Baitul Atik mo fi tọrọ fún yín.
Allah.
Mo fọlá àjọ tí màmá mi dẹ̀jẹ̀ lé mi lórí mo fi tọrọ fún yín.
Allah.
Mo fọlá àjọ tá àfa mi kọ́kọ́ pe àléfù sí mi lẹ́nu mo fi tọrọ fún yín.
Allah.
Wọlá àjọ tí mo parí Kùránì ẹ dàníyàn.